Hello. Ẹ wọ́n sì náà tó kù náà ni mo fẹ́ yà ẹ̀, máa pè é padà. Ó ti yẹ, máa pè é padà.
Ẹ káàsì sà.
Màá gbé bàtí sẹ́jẹ́ fún ẹ, ó ti yẹ. Láì ṣe pé mo gbowó oúnjẹ mi ìdìbò iṣẹ́ sí láàárọ̀.
Ẹ má bínú, àwọn kò jẹun látàlẹ́ àná, ṣùgbọ́n máa fún yín tẹ́ bá ti ya sí nǹkan, ẹ má bínú.
Ẹ̀yin kí ilẹ̀ fìyà jẹra yín? Kí n ṣe pé ẹ̀ jẹun láàárọ̀ yìí, kí n ṣe pé ẹ̀ jẹun sùn lánàá, kí ni tèmi, kí ló ṣì ẹ lè fìyà jẹra yín? Wọ́n mi, wọ́n máa ń kó artist lójú kí lọ kí ló dé bí di artist. Jẹ́ kí n gbé yín débẹ̀. Ó ti yé ẹ ṣe ẹ ṣe ọ máa pè lọ ní ìdíkọ́sẹ́ ni yóò kò. Tí wọ́n bá pè é ṣiṣẹ́ 3 days job, tẹ́nìkan bá ní òun máa gba ₦100,000, wọ́n máa pè lòmíì, ó máa sọ pé òun máa gba 10,000. Who does that? 300,000 ni mo gbà pàdé. Kò dẹ̀ sẹ́ni fucking body láyé táwọn èmi mò ń lọ́wọ́, èmi náà ṣe èmi náà máa lò. Ó ti yẹ, ó jẹ́ oṣù lánàá, gbogbo yìí ṣe kí ni ẹnu yóò kò. Ó ti yẹ, èmi o, kí ọlọ́mọ jẹ́ ẹ̀sìn gbà.